ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله الأمين وعلى آله وصحبه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run, àkí Ọlọ́run ọba, àyìn Ọlọ́run ọba náà, aṣògo fọ́lọ́run ọba náà. Atọrọ ìkẹ́ ìgẹ̀ àánú Ọlọ́run ọba orí ajẹ́ǹjẹ́ tán rẹ̀ fún ọ̀gá wa Annabiyu Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tọ́lọ́run fi ṣe sábàbí ìmọ̀nà wa. Atọrọ fáwọn aráalé rẹ̀, atọrọ fáwọn sàhábà, atọrọ fún ọkùnrin àtobìnrin tó ṣe pé wọ́n ṣe sábàbí kí ẹ̀sìn Ọlọ́run ọba kó tàn ká bí ọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan wà. Nínú àwọn sàhábà ni àwọn ẹni tó wá lẹ́yìn wọn ni àwọn ẹni tó tún pọ́wọ́lé wọn. Abẹ́ Ọlọ́run ọba àlekè ọlá kọ́mọ́ṣẹ́ bá kí gbogbo wọn lápapọ̀. Bẹ́ẹ̀ náà tọrọ fẹ́ni kọ̀ọ̀kan ní ọkùnrin lóbìnrin tó ṣe wípé ìlànà wọn, ìgbésẹ̀ wọn, ìrìn wọn náà lójú àwọn eléyìí lójú, òun náà sì fi ń ṣèrìn, náà fi ń ṣègbésẹ̀ tó jẹ́ pé rí bẹ́ẹ̀ náà ni wọ́n wà díjọ́ gbẹdẹ̀l kìyàmà. Abẹ́lẹ́ ọba fẹ́ni kọ̀ọ̀kan wa, ọlọ́mọṣẹ́ ìjárí bí eré sọ̀rọ̀ wá sí lálkìyàmà. Lẹ́yìn náà, àdáyàrí àdúrà fún àwọn onísábàbí rere, àwọn tó ṣe yí pé dáadáa ni wọ́n gbé dání, iṣẹ́ dáadáa ni wọ́n ń jẹ́, owó dáadáa ni wọ́n ń ná. Abẹ́lẹ́wọ̀n ọba àlekíọ́lá kọ́mẹ́ṣà bá dúró tì yín o. Alhaji wa Yakubu ní Alhaji wa Musa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ọba mọye yín tí ẹ náwó ẹ̀sìn Ọlọ́run ọba, tí ọ̀rọ̀ Ọlọ́run tó fi kálé tó fi kákò. Bẹ́yàn bá ní tẹ̀lé yóò wò, bí ò ní tẹ̀lé tó bá jẹ́ pé pọ̀tábù náà ní ń bẹ lọ́wọ́ rẹ̀ yóò tún wò ó. Níbikíbi tí bá ń bẹ lórílẹ̀ ayé tó bá ní Sunna TV lòun fẹ́ máa wò yóò máa wò. Ẹ̀yin lọ́lọ́run fi ṣe sábàbí oore báyìí. Abẹ́lọ́run ọba àlekíọ́lá, Ọlọ́run mọ́ṣá ìbáwa tan náà mọ́lẹ̀ sínú sàárè bàbá wa Alhaji Sefu Zakariya Àríkọ́ṣe.
Àwọn ìyá wa tí wọ́n lọ láìpẹ́ yìí àtàwọn tó ti lọ síwájú wọn, Ọlọ́run má ṣe bá wa tan náà mọ́lẹ̀ sínú sàárè wọn wò. Ẹ̀yin lẹ́ ń tan náà mọ́lẹ̀ ẹ̀sìn ká sí gbogbo àgbáyé. Ọlọ́run má ṣe jẹ́ bá Ọlọ́run bá wa tan náà mọ́lẹ̀ sínú sàárè àwọn òbí yín méjèèjì. Ẹ̀yin náà ìgbésí ayé yín Ọlọ́run má jẹ́ ó dàrú. Ilé yín ọ̀nà yín Ọlọ́run má ṣe jẹ́ ó rójú, Ọlọ́run má ṣe jẹ́ ó ráyè. Atara báyìí atọrọ fáwọn àfáà wa, àwọn dókítà wa tó jẹ́ pé àwọn náà lọ́lọ́run fi ṣe adé lérí wa nílé iṣẹ́ yìí. Àwọn náà ni wọ́n sọ pé ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí kó ba lè dáa. Tìyín náà lẹ fi ilẹ̀ lẹ fi ń ṣe léyìí, ohun tẹ̀sí nílẹ̀ náà nì. Kí ni ìyẹn lè wá ná títí tí ó wá da títí tí ó wá dà bí ìmọ̀? Kò sí. Ọlọ́run má jẹ́ kí ìmọ̀ tán lágboolé yín o. Bá ṣe tọrọ fún yín, àtọrọ ságbólé bàbá wa Ṣítù Thani nílùú Sàkété. Ọlọ́run kó má ṣe bá wa jẹ́ kí agboolé náà kó tó máa ní ìlọsíwájú jù báyìí lọ. Ìmọ̀lẹ̀ yín tọ́lọ́run ọba àlékè ọlá tó ní kó máa rí iná gba gbogbo ìlú, Ọlọ́run nípa náà mọ́lẹ̀ náà. Bá ṣe tọrọ fún yín, àtọrọ fún gbogbo àwọn àfáà, àwọn èyí tí ń wá Sunna TV ń bí nínú wọn àtẹni tí ò wá bí, tó jẹ́ pé ẹnìkọ̀ọ̀kan ń jíṣẹ́ Ọlọ́run ní àyíkáyè, ibikíbi, àsìkò kásìkò tó bá wà. Abẹ́ Ọlọ́run ọba àlekè ọlá kó má ṣe bá a dúró tì yín o. Níkẹyìn náà, aṣàdúrà fáwọn tẹkinísíyẹn wa, àwọn cameraman, camerawoman, lọ́kùnrin lóbìnrin. Ọlọ́wọ́ bá máa yẹ yín, Ọlọ́run má ṣe bá wa dúró tì yín. Ní ojúmọ́ tòní, ohun tán ní ká sọ̀rọ̀ fúnra wa lérí rẹ̀, ká jọ jíròrò nípa rẹ̀, ká jọ ṣera wa láǹfààní nípa rẹ̀. Àáfà ó ṣàǹfààní, jàmá ó ṣàǹfààní, ẹni tí ń wò wá yóò ṣàǹfààní, ẹni tí ń gbọ́ òdí ògànlá yóò ṣàǹfààní. Nítorí pé ọ̀rọ̀ nípa ìṣe dáadáa sóbi méjèèjì náà ní ká bára wa sọ. Bí wọ́n bá jẹ́ ọmọ lónìí tó bá ṣe dáadáa sóbi rẹ̀, ìwọ náà mọ̀ wípé yóò padà kan ìwọ náà tí ọmọ ó ṣe dáadáa sí ẹ. Ọmọ tí wọ́n ń ṣe dáadáa sí ẹ nì, òun náà ó tún wá bímọ, àwọn ọmọ ó tún ṣe dáadáa sóhun náà, okùn ni tí ó máa gùn lọ. Eléyìí ló padà fà á tó jẹ́ pé ká máa sọ̀rọ̀ fúnra wa nípa àwọn nǹkan báyìí. Yóò máa tún àwùjọ ṣe, yóò máa tún lé ṣe, yóò máa tún ìlú ṣe. Abẹ́lẹ́ ọba àlekí ọlá kó má ṣe jẹ́ kí ìlú wa dà o, àwùjọ wa ọlọ́mọṣẹ́ jẹ́ ó da, agbólé wa Ọlọ́run jẹ́ ó tó o. Òbí méjèèjì, ọ̀rọ̀ nípa wọn, ìmáṣe dáadáa sí wọn, min ahammil muhimmat. Àwọn àfáà sọ fún wa pé nínú àwọn tó ṣe pé ó fi ṣe pàtàkì jù nínú ẹ̀sìn ni, tó jẹ́ pé mùsùlùmí ò gbọ́wọ́, kò gbọ́dọ̀ fi ọwọ́ yẹpẹrẹ fi mú ẹ̀rí. Kódà nínú àwọn ìjọsìn tó tóbi téèyàn fi ń sáré súnmọ́ Ọlọ́run ọba, òun náà ní ìmọ̀ ṣe dáadáa sóbì méjèèjì ń bẹ. Ó fẹ́ súnmọ́ Ọlọ́run, oróbì méjèèjì ńlẹ̀, ó tara wọn súnmọ́ Ọlọ́run, ń bó ló fẹ́ gbà fi gùnkè náà. Kódà min ajalli ta'at, nínú àwọn ọ̀nà téèyàn fi ń sin lọ́hun tó tóbi jù, téèyàn fi ń sin lọ́hun ní ti dáadáa tí ó máa gba kípọ̀ nínú ládàá, òun náà ní gbé kí a máa ṣe dáadáa sóbì rẹ̀ méjèèjì. Wa min awjabil wajibat, kódà nínú àwọn èyí tó fi jẹ́ ọ̀ranyàn jù nínú àwọn tí ẹ̀sìn ṣe lọ́ranyàn fún wa, ọ̀kan ní ká máa ṣe dáadáa sí òbí méjèèjì ń bẹ, ọ̀kan ló jẹ́ níbẹ̀. Bẹ́ẹ̀ náà ni ká máa ṣaburú sí wọn, ká má gbọ́ràn sí wọn lẹ́nu, eléyìí náà wá jẹ́ gbáǹkọ́gbì nínú ẹ̀ṣẹ̀.
Tó jẹ́ pé Ọlọ́run ọba àlékè ọlá tó ṣe léèwọ̀ fún gbogbo wa yányán. Jàmáà, a rí i pé ẹ̀wọ̀n ẹ̀rí wá nínú Al-Qur'an tó fi ń júwe pàtàkì ọlá, iyì, àgbéga tí ń bẹ fún ìmáṣe dáadáa sí òbí ẹni méjèèjì àti ọlá tí ń bẹ fẹ́ni tí ṣe dáadáa sóbí rẹ̀ méjèèjì. Àwọn ẹ̀rí pọ̀, èyí tọ́lọ́run bá ní ká lè mẹ́nubà ń bẹ̀, á mẹ́nubà fúnra wa. Nínú rẹ̀, tá bá fẹ́ máa sọ nípa pàtàkì ọlá, iyì, àgbéga tí ń bẹ fún ká máa ṣe dáadáa sóbí ẹni méjèèjì, a rí i pé àwọn àyà pọ̀ ní Al-Qur'an tí Ọlọ́run ọba àlékè ọlá tó fi sohun tí ń jẹ́ ìmáṣe dáadáa sóbí méjèèjì, ó so pọ̀ mọ́ tí a mọ̀ sí at-tawhid, ó so pọ̀ mọ́ ìmọ̀ jọ́sìn fóun nìkan láì jọ́sìn fún nǹkan míì lẹ́yìn rẹ̀ mọ́, ìṣe Ọlọ́run ọba aláṣọ nínú ìjọsìn. Ẹ̀rí Ọlọ́run ọba sọ fún wa pé wa'budu rabbak wala wa'budullah, Ọlọ́run ní wa'budullah wala tushriku bihi shay'an wa bil walidayni ihsana. Ọlọ́run ní tọ́, ẹ máa jọ́sìn fọ́lọ́run ọba aláṣọ, ẹ má sìn nǹkan míì lẹ́yìn rẹ̀ mọ́, ẹ má wọ ẹrọgún fọ́lọ́run ọba, ẹ má sìn Ọlọ́run ọba lọ́sàn-án kẹtún wá ní nǹkan kan tẹ́tún ń gbé kọ́, tẹ́tún lọ́dọ̀ babaláwo kan tẹ́tún lọ tára yóò bá yá. Bẹ́ẹ̀ bá délé babaláwo, tọ́lọ́run bá ní yóò ṣeé ṣe náà ni yóò ṣeé ṣe. Bẹ́ẹ̀ bá débẹ̀, bọ́lọ́run ò bá ní yóò ṣeé ṣe, kò sẹ́ni tó lè dá dúró tẹ́ ẹ̀ bá délé babaláwo. Jẹ́ǹgbẹ́jẹ́ kúkú dúró ti Ọlọ́run ọba jàmáà. Ọlọ́run ní wala tushriku bihi shay'a, ẹ má wo orogún fọ́lọ́run o, ẹ má wo orogún fọ́lọ́run nínú ọ̀rọ̀, ẹ má wo orogún fọ́lọ́run nínú ìṣe, ẹ má wo orogún fọ́lọ́run nínú ìgbésẹ̀ yín, ẹ má sìn Ọlọ́run tán kẹtún lọ sí nǹkan míì lẹ́yìn rẹ̀. Ẹ̀rí àwọn fàtáyé eléégún, àwọn wàsí àjànà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó dọwọ́ wa o. Ọlọ́run ní wa'budullah, ẹ̀sìn Ọlọ́run ọba, wala tushriku bihi shay'a. Ká máa kírun kó tó jẹ́ pé wọ́n náà la tún bá nu gbòòrò, àà ìwọ náà la tún bá nígbà tí wọ́n ń gbẹ́ wọn níta ló wà nínú ẹ̀kú yẹn, wọ́n ní àṣẹ ẹ̀mọ́ ni ṣebí Kàbírù nìyẹn, Kàbírù ti bó ń bẹ̀. Allahu akbar, Ọlọ́run kò wáyọ̀ o, a gbọ́dọ̀ bárù nǹkan bẹ́ẹ̀. Ká lè máa lọ nísìnyí ká ní ẹni tó mú ìṣán dání fún eégún ni ń pé ọmọlé kéwu ibi báyìí ni. Báwo ló ṣe lè jẹ́ ọmọlé kéwu? Ẹ dákun, ń bo la ti pín ta ẹlẹ́dẹ̀ títí wá ń kan ìmáàmù. Abẹ́ Ọlọ́run ọba àlekè ọlákùnmọ́ṣẹ́ ètò àwùjọ wa ṣe o. A rí i pé Ọlọ́run ní wabil walidayni ihsana, níkẹyìn ìgbà tọ́lọ́run pàṣẹ yìí, ń gbé ẹ má sí èmi nìkan, ẹ má sí nǹkan mi lẹ́yìn mi mọ́, ẹ má jọ́sìn fún nǹkan mi lẹ́yìn mi mọ́. Ọlọ́run wá ní wabil walidayni ihsana, ẹ má ṣe dáadáa sáwọn òbí yín méjèèjì. Níbòmíì nínú súratu Al-An'am, Ọlọ́run sọ fún wa pé kul ta'alaw atlu ma harrama rabbukum alaykum. Ọlọ́run ni ẹ wá, sọ fún wa ìrẹ Muhammad pé kán wá, ẹ wá, ẹ wá, ẹ wá, kémi Ọlọ́run ọba kí n júwe àwọn tí mo ṣe léèwọ̀ fún yín. Ọlọ́run ọba kí ló ṣe léèwọ̀ fún wa? Ọlọ́run ní alla tushriku bihi shay'a. Ọlọ́run ní ẹ má ṣẹbọ sẹ́mi Ọlọ́run o, ẹ má worogún fọlọ́run o. Ọlọ́run ò lẹ́gbọ́n, kò lábúrò, kò ní mínísítà, kódà kò ní ìyàn kan tó jẹ́ onímọ̀ràn Ọlọ́run ọba, tó wá jẹ́ pé ohun tó yẹ ń pé kẹ́ máa ṣe fọlọ́run ọba náà ló tún yẹ pé kẹ́ máa ṣe fónítọ̀ ọ̀hún. Níkẹyìn nǹkan Ọlọ́run ọlọ́wà ní níkẹyìn rẹ̀ ohun tí ó kàn náà ní kíni o, wabil walidayni ihsana. Ọlọ́run ní níkẹyìn náà ẹ máa ṣe dáadáa sáwọn òbí méjèèjì. Jẹ́ pé ẹ má wo orogún fẹ́mi Ọlọ́run ọba, Ẹ sì máa tàpá sí àṣẹ àwọn òbí yín. Àwọn tí mo ṣe léèwọ̀ fún yín ò jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run wá ka àwọn nǹkan míì lẹ́yìn rẹ̀. Níbòmíì nínú Suratul Isra, Ọlọ́run ní wa qada rabbuka alla ta'budu illa iyyah. Ọlọ́run ní èmi Ọlọ́run mo pàṣẹ o, mo sọ àsọ́ọ́lẹ̀, mo ṣe lọ́ranyàn léyí lérí wípé kí ni wa qada rabbuka alla ta'budu illa iyyah. Ọlọ́run ní òun pàṣẹ, Ọlọ́run ọba yìí ti pàṣẹ wípé ẹ gbọ́dọ̀ sí nǹkan míì lẹ́yìn òun Ọlọ́run ọba, ẹ gbọ́dọ̀ fi nǹkan míì worogún fóun Ọlọ́run ọba. Wa bil walidayni ihsana, ẹ sì gbọ́dọ̀ má ṣe dáadáa sáwọn òbí yín. Ọ̀ràn yẹn ní pé kẹ́ ṣe dáadáa sáwọn òbí yín. Àwọn tọ́lọ̀ ń pa wá láṣẹ rẹ̀ nìyẹn. Àbáwọ̀ àwọn àyà mẹ́tẹ̀ẹ̀ta yìí, á rí i pé Ọlọ́run ọba ó sọ ohun tí ń jẹ́ ìjọsìn rẹ̀ tó jẹ́ ẹ̀tọ́ tiẹ̀ tá a gbọ́dọ̀ fún òun Ọlọ́run ọba, tá a gbọ́dọ̀ má fún un, ó so pọ̀ mọ́ ẹ̀tọ́ tí òbí ní lọ́wọ́ ọmọ, òun náà ni kó máa ṣe dáadáa sí. Níbòmí a rí i pé àwọn àyà Kùránì wá tí ń júwe fún wa wípé ìmá ṣe dáadáa sóbí méjèèjì kò bẹ̀rẹ̀ lẹ́rí àwa mùsùlùmí. Àwọn kan tí ń ṣe tọ́lọ́hun ti pa wọ́n láṣẹ rẹ̀, tí Ọlọ́hun ní ẹ gbọ́dọ̀ má ṣe o, tẹ́ ẹ bá ṣe jẹ ìyà lọ́dọ̀ èmi Ọlọ́hun ọba. Àwọn Bani Israel, Ọlọ́hun bá wọn sọ̀rọ̀. Ọlọ́hun ní wa idh akhadna mithaqa Bani Israel. Ọlọ́hun ní ẹ̀yin mùsùlùmí, níjọ́ kìíní àná, ẹ má gbàgbé májẹ̀mú ta bá wọn Bani Israel dá. Kí ni májẹ̀mú náà? Òun náà ni alla ta'budu illa Allah. Òun náà ni pé ẹ gbọ́dọ̀ sí nǹkan míì lẹ́yìn Allah. Ẹ̀sìn Ọlọ́run ọba, ẹ má sìn nǹkan míì lẹ́yìn rẹ̀. Wabil walidayni ihsana. Májẹ̀mú tọ́lọ́run bá wọn dá, òun náà ni pé ká ṣe dáadáa sáwọn òbí wọn. Kódà tí a bá lọ wò, ànábì Ọlọ́run tí a mọ̀ sí Yahya, òun náà gan lára ó júwe fún wa wípé ìmá ṣe dáadáa sáwọn òbí méjèèjì ń bẹ nínú àwọn àròyìn àwọn ànábì Ọlọ́run. Ó ní èmi Yahya wa barran bi walidayhi. Ọlọ́run sọ fún wa nípa rẹ̀, ó ní wa barran bi walidayhi. Yahya tẹ̀ríni ó jẹ́ olùṣe dáadáa sáwọn òbí rẹ̀ méjèèjì. Walam yakun jabbaran asiya. Kìí ṣe ọmọ tí máa ń tàpá sófin òbí o. Bẹ́ẹ̀ náà ni kìí ṣe ọmọ tí máa ń ganpá, tí ó máa rí pé òun ti dolówó lónìí, tí ó máa gbéra ẹ̀ ga ibi tí ò dé àti ibi tó dé, yóò máa gbéra ẹ̀ kọjá bẹ̀. Allah, a rí i pé ànábì Ọlọ́run tí a mọ̀ sí Yahya nìyẹn o. Ọlọ́run fi ìròyìn pé kí ni o, olùṣe dáadáa sóbì ló jẹ́, ó fi ìròyìn rẹ̀. Ànábì Isa alayhi salam, Ọlọ́run ròyìn tiẹ̀ náà. Ọlọ́run ní mú Isa ń sọ fún wa kẹmà gbọ́, ó ní wà barran bi walidati, mo jẹ́ ọmọ dáadáa tí ń ṣe dáadáa sóbí rẹ̀, ìyá rẹ̀ tó bí, nítorí pé Isa ìyá ló ní, kò ní bàbá. Walam yaj'alni jabbaran shaqiyya. Ọlọ́run wá ṣe mí lóní gbéraga. Ṣáwa náà mọ̀ pé ìgbéraga máa ń bí kíni o, ìmọ̀ ń bí orí ibú ni. Wá ní Ọlọ́run ò ṣe mí lóní eléri ibú tí ń ṣègbéraga, àbí Ọlọ́run ò ṣe mí lóní gbéraga tí ìgbéraga rẹ̀ wá bí orí ibú fún jàmáà. Jẹ́ pé ó yẹ ń gbé ká rẹra wálẹ̀ fáwọn òbí wa méjèèjì o, ká má mọ̀ pé a jẹ́ nǹkan kan. Kọ́lá ọba àlekè ọlá kó ràn wá lọ́wọ́. Ọlọ́run ọba àlekè ọlá níbòmíì láti fi júwe ọlá ńláńlá tí ń bẹ fún ẹni tí ń ṣe dáadáa sóbí rẹ̀ méjèèjì, àti pé ọ̀nà wo la máa gbà tá a fi máa ṣe dáadáa sí òbí. Ọlọ́run sọ fún wa wípé ẹ dúpẹ́ fún mi, anishkurli waliwalidayka ilayya al-masir.
Ẹ dúpẹ́ fèmí Ọlọ́run, ẹ kí mi pé mo ṣeun. Ṣé iṣẹ́ tọ́lọ́run bá ṣe yìí ṣé kò tó ni? Ló fà á tó jẹ́ pé àárín pé àyà pọ̀ ní Al-Qur'an tọ́lọ́run máa ń sọ, Ọlọ́run gangan máa ń dúró máa ń sọ fúnra pé tabaraka alladhi khalaqa, tabaraka alladhi khalaqa, tabaraka alladhi ja'ala fis sama'i buruja. Ìpè Ọlọ́run máa sọ pé títóbi gbígbangba ọpẹ́ ìyìn albarka Ọlọ́run kó máa bẹ, albarka mi kó máa bẹ pẹ̀lú mi, títóbi oore mi pọ̀, títóbi ọpẹ́ mi pọ̀ fúnra mi, téèyàn ò bá kí mi mo kíra mi. Ṣebí ìgbà tọ́lọ́run fẹ́ bẹ̀rẹ̀ alukur'an, tàbá fẹ́ ka súra àkọ́kọ́ ní alukur'an, kí la máa ń kà? Alhamdulillahi rabbil alamin. Ọlọ́run dúpẹ́ fún rẹ̀, ó tún wá ń tọ́ lọ́dọ̀ tiwa náà pé ká máa dúpẹ́ fún òun. Ẹ jẹ́ á dúpẹ́ fọlọ́run lérí oore tó ti ṣe fún wa o. La in shakartum la azidannakum. Tábà ti ń dúpẹ́, Ọlọ́run ṣetán láti ṣe àlékún oore. Àìdúpẹ́ ọmọ èdè ènìyàn ni ó máa fa sábàbí tọmọ èdè ènìyàn ó máa rí pé ojú kan náà lòún wà, ojú kan náà lòún wà lójoojúmọ́. Ọlọ́run ṣe ìràn wá lọ́wọ́. Ẹ̀rí Ọlọ́run wá ní anishkuru li wa li walidayka. Tó bá dúpẹ́ fẹ́mi bùṣe, wá dúpẹ́ fáwọn òbí rẹ̀ méjèèjì. Ìmá dúpẹ́ fọ́lọ́run ọba nínú àwọn àfáà wọ́n túmọ̀ rẹ̀ fún wa. Àfáà wa Sufyan ibn Uyayna, Sufyan ibn Uyayna wọ́n sọ fún wa wípé ẹni tó bá jí níjọ́ kan tó kírun wákàtí 5 lójúmọ́, ó kí sọlátul fajr, irun àsùbá, sọlátul zuhur, sọlátul Asr, sọlátul Maghrib, sọlátul isha, tó bá ti kí bẹ́ẹ̀ lójúmọ́, ó ti dúpẹ́ fọ́lọ́run ọba lérí pé Ọlọ́run ọba ṣe kí ni o, ó ṣèun léèyàn, ó sì ṣèun ní mùsùlùmí. Ó wá ní ẹni tó bá kírun bùṣe lójoojúmọ́, tó wá kírun bùṣe tí máa rántí òbí rẹ̀ méjèèjì, kò bá jẹ́ pé wà láyé, kò bá jẹ́ pé ti kú, ìmọ̀ wá ṣàdúrà fún wọn lẹ́yìn irun kọ̀ọ̀kan. Irú ọmọ bẹ́ẹ̀ ó ti dúpẹ́ fòbí rẹ̀ méjèèjì nìyẹn o. Àwa aládùúà ọdún márùn márùn fáwọn òbí wa, àwa tó jẹ́ pé ọdún mẹ́wàá mẹ́wàá la máa ń pè àwọn àfáàjọ, àwa tó jẹ́ pé nígbà tó bá pé 40 àbí tó bá pé 10 ans àbí pé tó bá pé 20 ans àbí ọdọọdún náà là ń ṣe. Ẹ jẹ́ á ṣe àkàwé káfí àwọn tó jẹ́ pé wọ́n ń ṣe àdúrà fóbi wọn lẹ́ẹ̀márùn lójúmọ́ pẹ̀lú ẹni tó ṣe kí ni o, ń ṣe àdúrà fóbi rẹ̀ lẹ́ẹ̀kan lọ́dún àbí lẹ́ẹ̀kan lọ́dún 10 àbí lẹ́ẹ̀kan láàrin 20 ọdún. Ẹ dákun, ta ló fi lóore jù nínú àwọn méjèèjì? Ohun tó dájú ni pé ẹni tí ń ṣe tiẹ̀ lójoojúmọ́ lẹ́yìn wákàtí márààrún, òun tiẹ̀ orí ẹ̀ pọ̀ wájú Ọlọ́run jàmáà. Òun làfáà fi sọ fún wa pé ẹni tó bá ti ṣe bẹ́ẹ̀ o, ó ti ṣe kí ni, ó ti dúpẹ́ fáwọn òbí rẹ̀. Àfọwọ́ Ibn Abbas radiyallahu anhu, àwọn náà dá sí, wọ́n ní faman shakara Allah, ẹni tó bá kí àwọn òbí rẹ̀, tó dúpẹ́ fáwọn, ẹni tó dúpẹ́ fọ́lọ́hun, níkẹyìn ìgbà tó dúpẹ́ fọ́lọ́hun bó ṣe wá gbàgbé àwọn òbí rẹ̀ méjèèjì, kò dúpẹ́ fún wọn, jẹ́ pé ó kírun bó ṣe kò wá ṣàdúrà fáwọn òbí rẹ̀ méjèèjì, ẹ̀rí àbí ń gbé kò dúpẹ́ fáwọn òbí rẹ̀ méjèèjì, Ibn Abbas ní lam tuqbal minhu, ọpẹ́ tó dú fọ́lọ́hun ni Ọlọ́hun ní gbà lọ́wọ́ rẹ̀, nítorí pé Ọlọ́hun so nǹkan méjì pọ̀ ni, ó gbọ́dọ̀ já kan kó lára ọ̀kan. Anishkur li wali walidayka ilayya al-masir. Jama, ìmá ṣe dáadáa sóbi méjèèjì. Àwọn ẹ̀rí pọ̀ nínú hadith Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó fi hàn wá wípé ìmá ṣe dáadáa sóbi méjèèjì ó ṣíwájú jihad, ó ṣíwájú kíni, ó ṣíwájú ká máa lọ jagun sójú ọ̀nà Ọlọ́run ọba. Ẹ̀rí nínú hadith tí Imam Muslim gbà wá fún wa, wọ́n ní arákùnrin kan wá bá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó wá tọrọ àṣẹ lọ́dọ̀ ẹ pé tọ́ yọ̀ǹda fún mi kí n lọ jagun sójú ọ̀nà Ọlọ́run ọba. Ànábì wa sọ fún wípé ahayyun walidak, ṣáwọn òbí rẹ méjèèjì ṣẹ́sìn ń bẹ láyé? Ó ní bẹ́ẹ̀ ni wọ́n ń bẹ láyé. Ànábì wa sọ fún wa pé fàfíhìmá fajahid, ìpìtọ́ lọ jagun lára wọn, gbogbo ohun tó bá fẹ́ lọ ṣe fún wọn, eléyẹn náà ogun ńlá ni tó fẹ́ lọ jà, lọ bá wọn jagun yẹn.
Jẹ́ pé lọ́ ṣàbójútó wọn, tó bá ti ń ṣàbójútó wọn, ládá tó gbà lójú ọ̀nà jihad ó gbà òun náà ní kíni o, tó sì wá ń lé, ó máa tọ́jú àwọn òbí rẹ̀ méjèèjì. Ẹ̀rí. Òun ló fà tó jẹ́ pé bọ́n ṣe tóbi tó ń lọ́dọ̀ Ọlọ́run. Àwọn àfáà sọ fún wa yìí pé ohun tí ọmọ bá ní, àtọmọ àti ohun tó ní, àwọn òbí náà ní. Ẹ̀rí, anta wa maluka li abika lànàbì sọ wípé àti wọ́ àti owó tó ní àti ohun tó ní, òbí rẹ̀ ló ní méje ló ní gbogbo yìí. Làwọn àfáà fi sọ fún wa pé ohun tó jẹ́ tọmọ, òbí lè máa ná, òbí tó bá nídìí rẹ̀ yóò máa mu, yóò máa ná nínú rẹ̀, yóò máa jẹ nínú rẹ̀, yóò máa ṣe, yóò máa gbọ́ bùkátà rẹ̀ nínú rẹ̀. Ṣùgbọ́n kò gbọ́dọ̀ ṣe kíni o, kò gbọ́dọ̀ fọwọ́ bàjẹ́ kan. A gbọ́dọ̀ wá róbi níṣì tí wàá gbé ilé ọmọ rẹ̀, tí wàá gbé gbogbo ẹ̀, tí wàá gbé ta, eléyìí ò dá o. Àmọ́ àtiwọ́ àtowó tó ní, àwọn òbí rẹ̀ náà ní jàmáà. Jàmáà, níkẹyìn náà a rí i pé àwọn ọ̀nà pọ̀ tí ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó fi júwe fún wa yìí pé ká máa ṣe dáadáa sáwọn òbí wa méjèèjì. Tá bá ṣe dáadáa yìí, àwọn ẹ̀san, àwọn ẹ̀san, àwọn ẹ̀san ó pọ̀ nínú rẹ̀. Nínú àwọn ẹ̀san tí ń bẹ nínú rẹ̀, á ṣàlàyé àwọn ẹ̀san yìí mélòó kan fún wa kó tó wá di pé àwa mú àwọn onírànra ọ̀nà téèyàn fi lè gba ṣe dáadáa sáwọn òbí rẹ̀, á mú mélòó kan fúnra nínú ẹ̀. Àkọ́kọ́ nínú àwọn ẹ̀san tó yẹ pé ń bẹ, àwọn oore tí ń bẹ nínú rẹ̀, òun náà ni wípé birrul walidayn min afdali wa habbil a'mal. Ẹ̀rí, ìmọ̀ ṣe dáadáa sóbì ń bẹ nínú àwọn iṣẹ́ tọ́lọ́wọ́ bàbá lè kí ọlá tó fẹ́ràn, tó jẹ́ ìjọsìn lọ́dọ̀ Ọlọ́run ọba. Wọ́n bí ànábì Muhammad sallallahu alayhi wa sallam wípé ayyul amal ahabbu ila Allah, èwo nínú iṣẹ́ lọ́lọ́wọ́ bá fi fẹ́ràn jù? Ànábì wa sọ wípé as-salatu ala waqtiha, wípé ká máa kírun lákòókò rẹ̀ ló fi lóore jù. Ẹni tó béèrè Abdullahi ibn Mas'ud, ó ní thumma ay, níkẹyìn náà nǹkan, níkẹyìn pé ká kírun, èwo ló tún kàn nínú iṣẹ́ olóore? Ànábì ní birrul walidayn, kì í máa ṣe dáadáa sóbi lọ́lọ́run tó fẹ́ràn jù lẹ́yìn pé ká máa kírun fọ́lọ́run ọba. Nínú àwọn ẹ̀san tí ń bẹ ń bẹ àtàwọn oore tí ń bẹ ń bẹ, òun náà ní ìmáa ṣe dáadáa sáwọn òbí sábàbùn liridallahi azza wa jal, ìmọ̀ ń jẹ́ sábàbí ìyọ́nú Ọlọ́run ọba fẹ́rú. Ẹ̀rí, Ànábì sọ fún wa pé ridallah fi ridal walidayn, ìyọ́nú Ọlọ́run ọba ó sápamọ́ sínú ìyọ́nú àwọn òbí méjèèjì. Báwọn òbí méjèèjì bá yọ́nú sí ẹ, Ọlọ́run ṣetán láti yọ́nú sí ẹ. Bẹ́ẹ̀ náà ni tí àwọn òbí méjèèjì bá ń bínú, ìbínú Ọlọ́run ọba ti jẹ́ téèyàn. Ọlọ́run má ṣe ìbínú Ọlọ́run ní tiwa o. Nínú àwọn oore tí ń bẹ ń bẹ, annahu munjatun minal masaib, ó jẹ́ ọ̀kan nínú àwọn tó ṣe pé máa ń kó èèyàn yọ kónú àwọn mùsíbà lé ayé, àwọn wàhálà lé ayé. Bẹ́ẹ̀ náà ni tí yẹn bá ń bẹ nínú fún pínpín, Ọlọ́run bá lè kí ọlá fi máa ń ṣe kíni o, ìfi máa ń ṣe kíni, ìfi máa ń ṣàánú yàn, fi máa ń kó èèyàn yọ. Ẹ̀rí, ká má gbàgbé ìtàn àwọn arákùnrin mẹ́ta tó jẹ́ pé wọ́n wọnú kòtò tí kòtò sé mọ́ wọn. Nígbà tí kòtò sé mọ́ wọn, wọ́n wọ́nà àti jáde. Àwọn mẹ́ta ń sọ fúnra wọn pé tọ́ kẹ́nì kọ̀ọ̀kan bẹ̀ sí sọ nǹkan dáadáa tó ṣe, kó bẹ̀ sí ṣe kíni o, kó bẹ̀ sí fi tọ́ lọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́ ọba kó wa yọkó nù tá à ń bẹ̀ yìí. Ẹnìkan nínú wọn ó ní Allahumma in kunta ta'lam, Ọlọ́run tó bá mà wípé níjọ́ báyìí mo ṣe báyìí fún àwọn òbí mi méjèèjì, mo fi ń wojú rere Ọlọ́run ọba, farrij anni ma nahnu fihi, Ọlọ́run gbé mi yọ, kó wa yọ kó nínú wàhálà tá a wà yìí, jẹ́ kí kinní yìí kó ṣí ká jáde kó nínú kòtò yìí. Wọ́n ní nígbà tó sọ̀rọ̀ yìí lẹ́ẹ̀kan náà, Ọlọ́run ní kí kòtò yìí kó ṣí díẹ̀. Àwọn tó kù náà wọ́n sọ tiwọn, kò tó padà ṣí. Eléyẹn fi hàn wá pé kí ni o, bẹ́ẹ̀ yẹn bá ń ṣe dáadáa sóbì, Ọlọ́run ọba balẹ̀ kí ọlá fún máa ń kó èèyàn yọ kó nínú kí ni o, àwọn mùsíbà ilé ayé. Ọlọ́run máa ṣàdúró tí ẹnì kọ̀ọ̀kan wá o. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Assalamu alaikum warahmatulahi wabarakatuh. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV.
Ìmọ́lẹ̀ nínú sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, lẹ́ẹ̀kan sí adúpẹ́ fọ́lọ́run ọba, àtọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Jama'a, níbi tá a bá ọ̀rọ̀ dé, òun ni ọ̀rọ̀ nípa àwọn oore téèyàn máa ń rí ní ìgbà téèyàn bá jẹ́ ẹni tí ń ṣe dáadáa sáwọn òbí rẹ̀ méjèèjì. A sọ fúnra wa wípé téèyàn bá ń tẹ̀lé àṣẹ àwọn òbí rẹ̀ méjèèjì, tí à ń ṣe dáadáa sí wọn, èèyàn ń ṣe ìjọsìn tọ́lọ́run bá fi nífẹ̀ẹ́ sí jù ni. Bẹ́ẹ̀ náà ìmọ̀ sàfáfà sábàbí ìyọnu Ọlọ́run ọba fẹ́ rú. Bẹ́ẹ̀ náà ìmọ̀ ń kóni yọ kó nínú àwọn làásìgbò ilé ayé. Bẹ́ẹ̀ náà jàmáà, bẹ́ẹ̀ yẹn bá ń ṣe dáadáa sáwọn òbí rẹ̀ méjèèjì, kó mọ̀ wípé òun kọ́ àlìjánnà tòun láti ilé ayé ni o. Ẹ̀rí ìmọ̀ ṣe dáadáa sóbí méjèèjì, báàbùn min abwabil janna, aw naqul alwalidani bàbáni min abwabil janna. Àbí ká sọ wípé àwọn òbí méjèèjì o, lẹ̀kùn méjì ni wọ́n jẹ́ nínú àwọn lẹ̀kùn tó wà àlìjánà, gẹ́gẹ́ bí Abu Darda bó ṣe gbà wá fún wa látọ̀dọ̀ anabi Muhammad sallallahu alayhi wa sallam, tí anabi sọ fún wa pé alwalidu awsatu abwabil janna. Anabi ní bàbá tẹ́rí ni o, lẹ̀kùn tó fi fẹ̀ jù nínú àwọn lẹ̀kùn àlìjánà bàbá ni. Fa in shi'ta fahafiz ala albab aw dayyi'. Ànábì wa ní tó bá wù ẹ́, wọ́n ṣàmójútó lẹ̀kùn ni, má tún lẹ̀kùn ni ṣe, má jẹ́ kí lẹ̀kùn ni kó yọ, má jẹ́ kí kọ́kọ́rọ́ ẹ bàjẹ́, má jẹ́ kí kọ́kọ́rọ́ sọnù sí ẹ. Tó bá wù ẹ́, o lè fi ráre o. Jẹ́ pé lẹ̀kùn àlìjánà, ọ̀kan náà lẹ̀kùn àlìjánà ni bàbá àti ìyá ẹnì kọ̀ọ̀kan wọ́n jẹ́. Bàbá jẹ́ lẹ̀kùn àlìjánà, bẹ́ẹ̀ náà ni ìyá jẹ́ kí ni o, ìyá jẹ́ lẹ̀kùn àlìjánà. Ọlọ́wọ́ bá àlekè ọlá kọ́mọ́ṣẹ́ ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Wọ́n ní arábìnrin kan tí ó gbọ́ hadithi tí ìyá rẹ̀ ti kú. Nígbà tó gbọ́ hadithi lẹ́nu Abu Darda, ó sì jókòó lẹ́ẹ̀kan, ó bẹ̀rẹ̀ sí sunkún. Wọ́n bí ń gbé kí ló fa sábàbí ẹkún rẹ̀? Ó ní, a ìyá mi mà ti kú ni, ìyá mi ti kú yìí. Ó tó ka sí pé ọ̀kan náà àwọn lẹ̀kùn àlìjánà tí mo ní láti mo lè gbà wọ àlìjánà ìtún ní má. Ọlọ́wọ́ bá àlekè ọlá, àwọn òbí wa tó kù láyé, Ọlọ́run kó bá wa ṣẹ́ wọn kò ní ti dáadáa wò, kó fún wọn lẹ́mìí gígùn, àlàáfíà, kó wá ṣàlékún ìjọsìn fún sírí ìjọsìn wọn fún wa. Ọlá ti tóbi ọba náà lẹ́jẹ̀ kan ṣe ọba náà. Jàmáà, nínú àwọn oore tí ń bẹ nínú ká máa ṣe dáadáa sí àwọn òbí méjèèjì, òun náà ni pé anabi Muhammad sallallahu alayhi wa sallam ó ṣàdúà fún gbogbo ẹni tí ń ṣe dáadáa fóbi rẹ̀, fún gbogbo ẹni tó bá òbí rẹ̀ láyé tó sì ṣe dáadáa sí wọn ká tó lọ. Anabi Muhammad ṣàdúà fún wọn wípé kọ́lọ́run ọba àlekè ọlá kó bá san wọ́n lẹ́san rẹ̀, kó sì ṣe àlìjánà, kó ṣe é ní kíni o, kó ṣe é lẹ́san wọn. Ẹnikẹ́ni tó bá jẹ́ pé ó bá òbí rẹ̀ láyé tí ò bá tara wà àlìjánà, orí ibú kó máa jẹ́ tó ń tọ̀. Anabi ní ragima anf, ragima anf man adraka walidayhi indal kibar ahadihima aw kilahuma, ahadahuma aw kilayhima falam yadkhulil janna. Anabi ní orí ibu ni fún tọ̀hún, orí ibu ni fún tọ̀hún. Tálẹ́ni náà, ẹni tó bá òbí rẹ̀ láyé tí wọ́n ti darúgbó kùjẹ́kùjẹ́, kò bá já wọn méjèèjì, kò bá jẹ́ èèyàn kan nínú wọn, kò wá tara wal janna, orí ibu ni fún o. Ọlọ́run má ṣe tiwa lórí ibu. Jama, tá bá ń sọ̀rọ̀ nípa ká máa ṣe dáadáa sáwọn òbí méjèèjì, àwọn ẹ̀kọ́ pọ̀ tó yẹ pé ká máa lò, àwọn ẹ̀kọ́, àwọn ìlànà pọ̀ tẹ́sìn gbé kalẹ̀ fún wa pé ká máa lò pẹ̀lú àwọn òbí wa méjèèjì.
Tá a fi rí ìyọ́nú Ọlọ́run. Á kà díẹ̀ fúnra wa nínú rẹ̀. Òun náà ni wípé ọmọ bá ń bẹ lé ayé, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ṣe pé yóò máa tẹ̀lé àṣẹ àwọn òbí rẹ̀, pàtàkì jùlọ tó bá jẹ́ pé ohun táwọn òbí yìí bá pa á láṣẹ kò bá sí ohun tó ta kò fi Ọlọ́run ọba ń bẹ̀, nítorí pé la ta'ata li makhluqin fi ma'siyatil khaliq, kò sí pé ká tẹ̀lé àṣẹ ẹ̀dá kan ní ìgbà tó bá jẹ́ pé kí ni o, àwọn tá fẹ́ tẹ̀lé yìí, àṣẹ tá fẹ́ tẹ̀lé yìí, ó fẹ́ ta kò fi Ọlọ́run ọba ni, àyí tẹ̀lé àṣẹ èèyàn nínú eléyìí ni. A sì gbọ́dọ̀ jìnnà sí ìmọ̀ ṣẹ̀ wọ́n. Ẹ̀rí, a gbọ́dọ̀ ṣe àwọn òbí wa. Ọmọ gbọ́dọ̀ gbìyànjú láti máa ṣe kíni o, láti máa ṣe dáadáa sáwọn òbí rẹ̀. Tán bá ní bá mi ṣe báyìí, yóò ti sáré ṣe. Kódà nǹkan míì gan lára kò nídìí gbé kan sọ fún ẹ, èrè ọmọ, ó ti gbọ́dọ̀ sáré lọ ṣe fún wọn. Kọ́lá ọba àlekè ọlá kó má ṣe àṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Al-ihsani ilayhima bil qawli wal fi'l, ká máa ṣe dáadáa sí wọn nínú ọ̀rọ̀, ìmáa ṣe dáadáa sáwọn òbí méjèèjì nínú ọ̀rọ̀, nínú ìṣe, gba gbogbo ọ̀nà téèyàn ń ṣe dáadáa gbà. Ó fẹ́ bá wọn sọ̀rọ̀, ó sọ̀rọ̀ fún wọn ní ti dáadáa, ó yẹ pa wọn lé, ó rẹ́rìn kò wọ́n, ó sọ̀rọ̀, ó dẹ́rìn pa wọ́n. Nínú ọ̀rọ̀ ní gbogbo eléyìí ń bẹ. Ó ń bọ̀ wá orí nǹkan kan ọ̀rọ̀ wá fún wọn, mo ní kí á kí náà ni, mo ní kí wá sálámà sí yín ni, ṣẹ́wà dáadáa, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú àwọn ọ̀nà tẹ́gbẹ́ àfọmọ́ ṣe dáadáa sí wọn tínú wọn mọ̀ dún pé ah, èmi náà tẹ̀ wálé ayé, mo bímọ. Nínú àwọn ọ̀nà tẹ́gbẹ́ àfọmọ́ ṣe dáadáa sí wọn, òun náà ni khafdul janah wa dhalika bitadhallul lahuma wa tawadu'. Òun náà ni pé ká máa rẹra wá ńlẹ̀. Ìwọ ni premier ministre lóyún, alhamdulillah, kódà ìwọ tún ni président de la République, àmọ́ òbí ìyá rẹ̀ ń bẹ láyé. Bó ṣe jẹ́ président de la République yẹn, ìyá tún pàṣẹ fún ẹ, tó bá dọ̀dọ̀ rẹ̀ o gbọ́dọ̀ máa rẹ̀ ńlẹ̀. Ẹ̀rí ẹ̀rí ẹni náà wà, wọn náà pa lè bá wọn jókòó lérí ẹni, kódà ó lè bá wọn jókòó lérí kó tó bá wọn dùbúlẹ̀ lérí ẹ̀. Àwọn náà máa rí pé ah, Allahu Akbar, àṣẹ báwọn yẹn ṣe ń pọ́n ọmọ yìí lé, ọmọ yìí tún máa pé òun tún láwọn òbí kan. Bẹ́ẹ̀ ni ó yẹ pé ká máa pa lóbìí, ká sì máa tọ́jú wọn. Ẹ̀rí, ká rẹra wa ńlẹ̀ yányá fáwọn òbí wa, ká fi hàn wọ́n pé àjẹ́ nǹkan kan níwájú wọn. Ẹ̀rí, nínú àwọn tó yẹ pé ká máa ṣe, òun náà ni al-isgha ilayhima, òun náà ni pé ká máa kẹ́tí sọ̀rọ̀ tá a bá ń sọ fún wa. Màmá ẹ̀ ń bá mi wí àbí? Mò ń gbọ́ ẹ, mò ń gbọ́ ẹ sọ̀rọ̀ yín. Ẹ má jẹ́ kọ́rọ̀ ọ̀rọ̀ wọn kó ṣe kí ni, kó gùn lójú wa. Ẹ̀rí, nínú tó yẹ pé ká máa ṣe fún wa, òun náà ni alfarhu bí awamirihima, òun náà ni pé ká máa dunnú nígbà tá a bá ń pa wá láṣẹ ń gbé ṣe nǹkan báyìí. Lágbájá ò sì bá mi ra nǹkan báyìí, agbára ẹ̀ ń bẹ lọ́dọ̀ rẹ, rà fún wọn. Agbára ò tí ì sí lọ́dọ̀ rẹ, sọ fún wọn pé ẹ má bínú, agbára ò tí ì sí nísìn, àmọ́ insha Allah, insha Allah, láìpẹ́ tí agbára rẹ bá ti dé, mí ṣe fún yín lágbára Ọlọ́run. Ẹ̀rí, ẹ̀rí, wala taqul lahuma uff, ká máa sọ pé ah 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 ah, màmá, wàhálà yín ti pọ̀ jù, ṣé bí ìjẹta mo ra nǹkan kí mo ra aṣọ kan wá fún yẹn, tó ní kí tó rà mí wá fún yín nísìn. A ṣe bí ìjẹta mo ra bàtà kan wá fún yín. Ká mọ wá ká dáadáa tá a ti ṣe fún wa, ká mọ wá ká gbé a ṣe bí ìjẹta mo fi 20 000 ránṣẹ́ sí yín, ṣe bí ìjẹta mo ṣe báyìí fún yín. Ó tí ì ní àmúmára, kò mọ̀ yí pé lágbára Ọlọ́run tí agbára ẹ bá ti dé. Ẹ̀rí, nínú tó yẹ pé kò ṣe ní, nítorí pé kí ni o, a gbọ́dọ̀ máa dunnú sérí ohun tó bá ń tọ́ lọ́dọ̀ wa. Ẹ̀rí, bẹ́ẹ̀ náà nínú tó yẹ pé ká máa ṣe, òun ni atatalluk lahuma, òun náà ní pé ká máa tújú ká fún wa, ká máa tújú ká kí inú wa máa dùn nígbà tá a bá wà pẹ̀lú wọn, kó má jẹ́ pé inú wọn máa bàjẹ́ nítorí pé a wà pẹ̀lú wa, kó má jẹ́ pé nígbà tá a bá wà pẹ̀lú wa la máa fújú pọ̀, gẹ́gẹ́ bíi pé àwa tí wọ́n ti níjà ọlọ́jọ́ pípẹ́, kò gbọ́dọ̀ jẹ́ báyìí o. Nínú tá a máa ṣe fún wa, òun ní àní aljulusu amamahuma bil adabi wahtiram, Òun náà ní pé tá a bá fẹ́ jókòó pẹ̀lú wọn, ká máa jókòó ní jókòó ẹ̀kọ́, ẹ̀rí, ká máa jókòó ní jókòó àpọ́nlé, ká máa jókòó ká nasẹ̀ dà síwájú wọn gẹ́gẹ́ bí pé à ń bẹ lọ́dọ̀ àwọn ọmọ ọmọ wa. Rárá o, a jókòó lọ́dọ̀ wọn gẹ́gẹ́ bí àwọn ìjókòó tá a máa ń jókòó ní kékeré, táwọn náà rí pé a ọmọ yìí kò gbàgbé kíní o, kò gbàgbé àná, èmi nìyá rẹ̀ lóòótọ́. Ẹ̀rí, èmi nìyá rẹ̀ lóòótọ́. Ẹ̀rí, nínú rẹ̀ náà ni wípé gbogbo ohun tí ó ṣe wípé yóò dí iyì wọn kù, yóò bù wọn kù, wọn ò bá sí láyé, wọn ò bá àmọ́ sí láyé, a gbọ́dọ̀ mọ̀ ṣe. Ẹ̀rí, gbogbo ohun tá a bá ń ṣe fún wọn, a gbọ́dọ̀ mọ̀ ká. Ẹ̀rí, gbogbo eléyìí ó jẹ́ àwọn ẹ̀kọ́ tó yẹn gbé ẹ̀sìn kọ́ wa ìwé ká máa lò pẹ̀lú àwọn tani, pẹ̀lú àwọn òbí wa méjèèjì. Ẹ̀rí, bẹ́ẹ̀ náà ni pàtàkì jùlọ ìyá. Ẹ̀sìn wa ó gbé ọlá fún ìyá lérí bàbá. Eléyìí ò tọ́ka ń gbé ká gbàgbé bàbá o, ká má pọ́n bàbá lé, ká má kan bàbá kú o. Àmọ́ ní ìgbà tí wọ́n bí ànábì Muhammad sallallahu alayhi wa sallam léèrè wípé talẹ́ni náà tó yẹ ń gbé kí n máa ṣe dáadáa sí jù nílé ayé nínú gbogbo èèyàn, kò yọ èèyàn kan sọ́tọ̀, ànábì ní ìyá rẹ̀ ni o. Ó lọ, ó tún wá, ó tún béèrè, ànábì ní ìyá rẹ̀ ni o. Ó tún béèrè, ànábì ní ìyá rẹ̀ ni o. Ó wá béèrè lẹ́kẹ̀ẹ́rẹ́, ànábì ní bàbá rẹ̀ ni. Àwọn àfáà ní ìtumọ̀ eléyìí ni wípé dáadáa tó bá ń ṣe sí bàbá rẹ̀, ìlọ́po rẹ̀ ní mẹ́ta ló máa ṣe sí ìyá rẹ̀. Eléyìí kì í ṣàbòsí o. Nígbà tí Ọlọ́run wá ní kí ọmọ kó máa ṣe dáadáa mẹ́ta sí ìyá, kó tó wá ṣe dáadáa ọyọ̀kan sí bàbá, àwọn èèyàn mọ̀ wípé àbòsí ń bẹ ń bẹ. Rárá, kò sábòsí ń bẹ, nítorí pé inna Allaha hakimun hakimun alim, ọba ọ̀jọ̀gbọ́n ni tó mọ ohun tó fà á tí fi ń gbé nǹkan kọ̀ọ̀kan síbi tó ní ká gbé sí. Ọlọ́run náà kan náà ló sọ fún wa pé ọkọ tíyàwó rẹ̀ bá kú, tí ò bá fọmọ́ lẹ̀, kí ọkọ jẹ ìdajì ogún, kí ọkọ jẹ ìdajì, kó gba ìdajì ní gbogbo ohun tíyàwó fi lẹ̀. Ó wá ní tí ìyàwó bá wà láyé, tí ọkọ fi lẹ̀, tí ò fọmọ́ lẹ̀, kí ìyàwó gba ìdá mẹ́rin. Kí ìyàwó gba ìdá mẹ́rin, bó tẹ̀ gbàdá mẹ́rin ń bí èyí tí ó ti fẹ́ gbà, gba wọn ọ̀nà míì, gbà wọn ọ̀nà míì, gbà wọn ọ̀nà míì, gbogbo ẹ̀ ní ṣẹ̀rí àwùpọ̀. Jẹ́ pé ibi tá à ń lọ gangan ní pé kí ni o, àánú ọmọ gbọ́dọ̀ láàánú ìyá kípọ̀. Kí ló sì fa gbogbo eléyìí? Nítorí wàhálà tí ìyá ṣe ni. Ká má gbàgbé pé bàbá ń ṣe wàhálà, ìyá ń ṣe wàhálà, àmọ́ àwọn wàhálà kan wà tó jẹ́ pé bàbá ò bá ṣe. Ìnira ẹ̀rí oyún, bàbá ò bá rí. Ìnira ẹjọ́ tó fẹ́ bímọ, bàbá ò bá pín bẹ́ẹ̀. Ìnira ìjọ tó ṣe wípé ìyá, àwọn ọjọ́ tó ṣe wípé fi ń tọ́mọ, tó yẹ kí bàbá ó kàn gbowó kalẹ̀ ní òun ó kàn lọ́ntì ẹ̀. Allahu Akbar. Ọlọ́run máṣá ṣeṣẹ́ yìí, máṣá ṣe ní ìrọ̀rùn fáwọn ìyá o. Iṣẹ́ ńlá ni jàmáà. Ní ìgbà tí èèyàn bá gbọ́njú, tó bá dín pé òun náà bímọ, tí bá ń rí ìnira tí ọmọ máa ń fún èèyàn, òun náà máa bí rẹ̀ pé ee, ǹjẹ́ bẹ́ẹ̀ mi náà ṣe ṣe fún ìyá mi ni? Ǹjẹ́ bẹ́ẹ̀ mi náà ṣe ṣe fún bàbá mi ni? A gbọ́dọ̀ tọ́jú wọn, a gbọ́dọ̀ ṣe dáadáa sí wọn. Jàmáà, a rí i pé nínú àwọn ẹni tí wọ́n sọ̀rọ̀ nípa hadithi, òun náà ni al-Imam Ibn Battal rahmatulahi alayhi. Nígbà tá ń ṣàlàyé hadithi, wọ́n ní muqtadahu an yakuna lil umm thalathatu amthal ma lil ab min albir. Ó ní ìtumọ̀ hadithi ta kà fúnra wa yìí wípé wọ́n bí ànábì lákọ̀ọ́kọ́, ó ní ìyá, wọ́n bí lẹ́kejì, ó ní ìyá, wọ́n bí lẹ́kẹta, ó ní ìyá, wọ́n bí lẹ́kẹrin, ó ní bàbá. Ibn Battal ní pé ìtumọ̀ rẹ̀ ni wípé ìdá mẹ́ta, ìlọ́po mẹ́ta ohun tí bàbá ó gbà náà nìyá ó máa gbà lọ́dọ̀ ọmọ nínú àmójútó. Wa dhalika li su'ubatil hamli.
Ó ní kí ló fà á tó fi jẹ́ bẹ́ẹ̀? Ohun tó fà á tó fi jẹ́ bẹ́ẹ̀ ni pé ìnira tó rí lérí oyún, àti ìnira tó rí níjọ́ tó fẹ́ bí, àti ìnira tó bí lásìkò tí ń tọ́, pàtàkì jùlọ àsìkò tí ń fún lọ́mú, gbogbo ìnira tó rí. A rí i pé ìgbà mi ò wà tó jẹ́ pé ọmọ fẹ́ mú báyìí, ẹnu ọmọ ó ti ṣe gbò, kò sì gbọ́dọ̀ má gbé sí lẹ́nu, yóò máa mú mára, yóò máa kígbe yé, yóò sì máa gbé sí ọmọ ní lẹ́nu. Gbogbo ìnira ni bàbá ò rí gbogbo eléyìí. Wa hadha tafarrada bihi al-um wa tashqa bihi thumma sharaka al-ab fi tarbiya. Ẹ̀rí ó ní eléyìí ta sọ yìí, nǹkan mẹ́ta ta kà yìí, bàbá kò bá ìyá pín nínú rẹ̀, ṣùgbọ́n ìyá bá bàbá ṣe kí ni, ó bá bàbá pín nínú pé kí ni, a fẹ́ tọ́jú ọmọ, a fẹ́ tọ́ ọmọ, a fẹ́ rí ọmọ, a fẹ́ kọ́ ọmọ nírìn, a fẹ́ kọ́ ọmọ ní kinní kan. Àyìnmáyé ni bàbá àti ìyá wọn jọ pín bẹ̀, àmọ́ àwọn nǹkan mẹ́ta ta kà ni bàbá ò bá pín bẹ̀. Òun ló fà á tó yẹ pé a gbọ́dọ̀ gbìyànjú ká bójútó àwọn ìyá wa o. Lónìí yìí, a rí pé àwọn ọmọ, pàtàkì jùlọ àwọn ọ̀dọ́, a máa ń ka àwọn òbí wa, pàtàkì jùlọ bàbá kún ìyá lọ. Àwọn ni àmọ́mọ́ tí ìyá bá sọ̀rọ̀ báyìí, wọ́n mọ̀ ká gbé ta ní sọ̀rọ̀ ńbẹ̀, àmọ́ tí bàbá bá dé tó bá sọ̀rọ̀ báyìí, gbogbo yẹn ó sàkónú lé. Ẹ̀rí ǹjẹ́ kí bá ṣe ń pọ́n bàbá lé, tá à ń gbọ́ràn sí bàbá lẹ́nu, ká tó pọ́n àwọn ìyá gan alára lé, ká máa gbọ́ràn sí wọn lẹ́nu bẹ́ẹ̀, Ọlọ́run ó ràn wá lọ́wọ́ o. Nínú àwọn tó yẹ pé ká ṣe, musa'adatuhuma fil a'mal, a gbọ́dọ̀ máa ràn wọ́n lọ́wọ́ lérí àwọn iṣẹ́ wọn. Ẹ̀rí àti dàgbà, àráyè àti máa ràn wọ́n lọ́wọ́, tágbára bá ń bẹ fún wa, ká gbọ́mọ ọ̀dọ̀ fún wa. Ẹ̀rí nínú àwọn tó yẹ pé a gbọ́dọ̀ jìnnà sí, òun náà ní pé ká rò pé bàbá mi ti dàgbà, ìyá mi ti dógbó, wọn ò lè bá mi gbélé mọ́. Ẹ̀rí àwọn kan nìyẹn, wọ́n ní ìyá ò lè bá mi gbélé mọ́, wọ́n wá gbé wọn lọ lé àwọn arúgbó, àwọn oníranù kan, wọ́n máa fi ọwọ́ bàjẹ́ fi mọ́ ka àwọn ìyá yìí àtàwọn bàbá yìí. Níkẹyìn ìgbà tí wọ́n ti ṣe dáadáa fún wọn, ìwọ wà ló ń sanwó fún wọn, owó ranù, owó òṣì. A gbọ́dọ̀ gbìyànjú láti ṣe kí ni, a gbọ́dọ̀ gbìyànjú láti jìnnà sáwọn nǹkan yìí. Ẹ̀rí nínú àwọn ohun tó yẹ pé ká máa ṣe, òun náà ni talbiyatu nidaihima bisura. Òun náà ni pé tá bá pè wá, a gbọ́dọ̀ máa sáré jẹ́ wọn. Ẹ̀rí wọ́n bá pè wá, a gbọ́dọ̀ máa sáré jẹ́ wọn. Wọ́n bá pè wá, a gbọ́dọ̀ máa sáré jẹ́ wọn. Ọlọ́run ó ràn wá lọ́wọ́ o, kò ní fi wálẹ̀. Nínú àwọn ohun tó yẹ pé ká máa mójútó, òun náà ni wípé tawidul awlad alalbir. Àwa gan ta jẹ́ àwọn òbí, nínú àwọn ẹ̀kọ́ tẹ́sí kọ́ wa, òun náà ní pé ká máa kọ́ àwọn ọmọ wa béèyàn ṣe ń ṣe dáadáa sóbì. Jẹ́ pé ìwọ tó ń ṣe dáadáa sóbì rẹ lónìí, ìwọ náà tó ń ṣe nígbà tó fẹ́ gbé oúnjẹ, ó ra àwọn nǹkan tó fẹ́ gbé lọ fún ìyá rẹ, ó fẹ́ lọ́dọ̀ ìyá rẹ, ó fẹ́ lọ ràn án lọ́wọ́, ó fẹ́ bá fọṣọ, ó fẹ́ bá ṣe oúnjẹ, ó fẹ́ bá nunú ilé, ó wá mọ́ ọmọ rẹ dání wípé Kàbírà, Fatima, ká lọ, ó wá sìn dọ̀hùn, ẹ̀yà jókòó kó máa wọ bí mo ṣe ń ṣe. Ó wá ń ṣe, ọmọ náà ń rí, ọmọ náà kò mọ̀ pé tí ìyá bá dàgbà, ìyá máa ń ṣe dáadáa sí ìyá ni jàmáà. Tí bàbá bá dàgbà, ìyá máa ń ṣe dáadáa sí bàbá ni. Nínú dáadáa tó yẹ pé ká máa ṣe fáwọn òbí wa, òun náà ni wípé ká máa gbìyànjú ká máa kó wọn yọ kó nínú gbogbo ohun tó bá rí pé ó jẹ́ aburú tí wọ́n fẹ́ jìndò sínú rẹ̀. Kò bá jẹ́ nínú ọ̀rọ̀ ilé ayé, kò bá jẹ́ nínú ọ̀rọ̀ kìyàmà, pàtàkì jùlọ nínú ọ̀rọ̀ ẹ̀sìn. Bàbá rẹ̀ wọ́n ní mutí oníkòkẹ́ ń gbé ní tèmi o, tèmi bá ti gbowó fún ọ̀rọ̀ parí. Ah, Ọlọ́run wọ́n ṣe ṣàánú wa o, ó ṣe dáadáa sí òbí rẹ̀. Bàbá rẹ̀ kì í kírun, kò bẹ́ẹ̀nu jẹ́. Ẹ̀rí bàbá ẹ̀ tí ò yí kírun ni, ó sà fẹ́ràn bàbá ẹ̀ àbí ò fẹ́ràn bàbá ẹ̀? Ó máa wọ́n náà, ó máa ṣẹ̀bù fún, ó máa ṣe dáadáa sí, ó máa bá sọ̀rọ̀, ó máa pè sákíyèsí kó bá lè fi kó nínú rádaràda yìí. Bàbá tó jẹ́ pé ó ní, tó jẹ́ pé ó ń ṣe dáadáa sí, ó ń fún ní gbogbo nǹkan, àmọ́ tó bá dín pé ìwọ bá gbé owó kalẹ̀ tó gbé gbogbo nǹkan fún òun lọ ń tiẹ̀ ní nì, Ìgbàlẹ̀ ní lọ ibi ọdún eégún, ibi tá ti ń gbé ń ṣára wọn lẹ́gba ní mọ́ ń sáré sí. Nínú ohun tó gbọ́dọ̀ ṣe ni pé kò máa ṣàdúrà fún bàbá yìí kípọ̀, gbé kọ́lọ́run má jẹ́ ó kú síbẹ̀, Ọlọ́run má jẹ́ ó kú síbẹ̀. Ó máa sunkún fọlọ́run, kì í ṣe pé kò kàn máa sunkún owó nìkan, Ọlọ́run fún mi lówó. Ó lè máa sunkún fọlọ́run, Ọlọ́run kó bàbá mi àti ìyá mi yọ kó nínú ìranù kó tó di pé ó kò lè ayé, nítorí pé èmi ìfẹ́ wà nínú àlìjẹ́nnà kí bàbá mi máa wá bẹ nínú náà. Ọlọ́run má ṣàìràn wá lọ́wọ́ o. Ẹ̀rí eléyẹn la fi pàkíyèsí àwọn kan tó máa ṣe wáàsí, tó máa ní tí bàbá rẹ bá jẹ́ eléégún, tí bá ń lọ bí eégún rẹ̀, ó gbọ́dọ̀ gbedébẹ̀. Gbedébẹ̀ níbo ń bẹ̀? Kò sí gbedébẹ̀ kan bẹ̀. Ẹ̀rí wọ́n ní kó máa ṣàdúrà fún kókó ń bẹ̀, ìwọ wá ní ó gbedébẹ̀, wọ́n wá ní kó gbedébẹ̀. Ọlọ́run ní kí ni o? Wa in jahadaka litushrika bima laysa laka bihi ilm fala tuti'huma. Tán bá jẹ́ nípa wípé kó ṣe kí ni o, kó ṣe nǹkan kan tó nímọ̀ nípa rẹ̀ tó takò fi hàn Ọlọ́run, má tẹ̀lé àṣẹ wọn, má tẹ̀lé àṣẹ wọn, má gbé wọn lọ́bẹ̀ o. Ọlọ́run ràn wá lọ́wọ́ o, Ọlọ́run dúró tí àwọn ọmọ o. Ẹ̀rí nínú àwọn tó yẹ pé ká gbìyànjú ká máa ṣe fáwọn òbí wọn ń bẹ láyé, wọn ò sí láyé, kathratu du'a walistighfaru lahuma, walistighfaru lahuma. Ẹ̀rí a gbọ́dọ̀ kún fàdúà fún wọn, a máa ṣàdúà fún wọn. Ẹ̀rí wọn ò bá sí láyé, wọn ò bá ti kú, a máa ṣàdúà fún wọn. Nínú àdúà tí Ọlọ́run ọba àlekè ọlá tó di ìdí kọ́ wa, òun náà ni rabbirhamhuma kama rabbayani saghira. Ọlọ́run kẹ́ àwọn òbí mi o, ṣàánú àwọn òbí mi o, daṣọ kẹ́ rẹ bò wọ́n fún mi gẹ́gẹ́ bí wọ́n ṣe kẹ́ mi ní kékeré. Ẹ̀rí àwọn àfáà kan sọ wípé ìwọ tó o bá kẹ́ ọmọ rẹ ní kékeré, tó bá jẹ́ pé nípò kẹ́ ìyá ló fi jẹ́ ọmọ rẹ ní kékeré, tó ọmọ rẹ bá ń ṣàdúrà yìí fún ẹ, má ṣàmì o. Bó o bá tẹ̀ wá padà ṣàmì gan lára tó ti ṣe é yẹn tọ́, à ń bẹ lọ́hùn kó mọ́ burú, nítorí pé béèyàn bá ṣe ṣe náà ni ó bá wò, nítorí ó ní kàmá gẹ́gẹ́ bí tí bàbá mi ṣe ṣe fún mi kékeré, bẹ́ẹ̀ náà ni kí wọ́n náà bá mi ṣe fún. Ẹ̀rí nínú àwọn tó yẹ pé ká máa ṣe nìyẹn. Ẹ̀rí Ọlọ́run sọ fún wa ní àyà mi pé rabbi gfirli wali walidayya. Ẹ̀rí Nuh alayhi salam ní ìgbà tí ń ṣàdúà, ó ní Ọlọ́run kẹ́ mi, Ọlọ́run ṣàforíjì fún mi, kò sì ṣàforíjì fáwọn bàbá mi méje, bàbá mi àti ìyá mi. Waliman dakhala baytiya mu'mina walil mu'minina wal mu'minat. Ó ṣàdúà fún bàbá, ó ṣàdúà fún àwọn, ó ṣàdúà fún gbogbo èèyàn, ó ṣàdúà fún àwọn ẹbí, ó ṣàdúà fún àwọn ará. Níkẹyìn ìgbà tó ṣàdúà fún rí ara rẹ̀, jàmáà, bó ṣe gbọ́dọ̀ rí nìyẹn o. Ẹ̀rí bẹ́ẹ̀ náà ni níkẹyìn ìgbà tí àwọn òbí bá kú bùṣe, a tún ní ojúṣe tá a ṣe. Nínú àwọn ojúṣe tá a ṣe tó jẹ́ pé ó wọnú dáadáa, òun náà ní pé kí ni o, ká tó máa ṣàdúà fún wọn níkẹyìn ìgbà tán bá kú. Ẹ̀rí kí a jẹ́ ọmọ dáadáa lẹ́yìn wọn, kí a sì máa sokùn ẹbí tó jẹ́ pé àwọn ní sábà bí kókùn ẹbí náà sopọ̀ nígbà tá ń bẹ láyé, àwọn náà ti wá kú báyìí. Ká má jẹ́ kókùn ẹbí náà kó dàrú, kókùn ẹbí náà já lẹ́yìn wọn o, ká má jẹ́ kẹ́bí náà dàrú lẹ́yìn wọn o. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn tí ń jẹ́ àwọn àdéhùn tán ṣe fáwọn èèyàn tó tí múṣẹ nígbà tán wà lójú ayé, nígbà tán kú, ìwọ ọmọ nìyẹn, ó lè gbìyànjú kó bá wọn ṣe kí ni o, kó bá wọn yanjú gbogbo àdéhùn yẹn. Ẹni tá láwọn fẹ́ fún lówó, bá wọn fún lówó. Ẹ̀rí gbèsè tí wọ́n jẹ, san gbèsè nì. Àwọn nǹkan tí wọ́n rà tó tí sanwó, sanwó rẹ̀. Kódà gan lára àwẹ̀ tí ó ṣe yí pé wọ́n gbà, àwẹ̀ tí ó ṣe yí pé wọ́n dí, ó lè san fún wọn, nítorí pé gbèsè Ọlọ́run náà ló ní agbára jù nínú gbèsè tá a máa ń san. Ẹ̀rí níkẹyìn náà, kó tó di pé a máa lọ, àwọn nǹkan kan wà tó jẹ́ pé Ọlọ́run ọba àlékè ọlá ìfi máa ń ṣe ní ìrọ̀rùn fẹ́rú láti máa tọ́jú òbí rẹ̀.
Àwọn àfáà ka mélòó kan fún wa nínú rẹ̀. Wọ́n ní al-isti'ana billah, òun náà ní pé ká máa bẹ lọ́hùn kó ṣe wá lẹ́ni tí ó máa tọ́jú òbí rẹ̀ méjèèjì, kọ́lọ́ máa ṣe wá lọ́kàn líle sáwọn òbí wa. Nínú rẹ̀, istihdar fadailil birr, kí èèyàn máa ronú sí àwọn ọlá, oore, àǹfààní tí ń bẹ nínú ká máa tọ́jú òbí. Tí èèyàn bá ń ronú sí i, Ọlọ́run ọba àlekè ọlá ó fi síyàn lọ́kàn láti máa ṣe dáadáa yìí. Àti àwọn orí burúkú, kí a máa ronú sórí burúkú tí ń bẹnu pé kí ni o, kí a máa tọ́jú òbí rẹ̀, kí a máa ṣe dáadáa sóbí rẹ̀. Ẹ̀rí nínú àwọn tá a máa ṣe, ká máa rántí dáadáa dáadáa táwọn òbí méjèèjì yìí ṣe fún wa. Ẹ̀rí, ká máa rántí rẹ̀ yóò ràn wá lọ́wọ́ láti ṣe kí ni o, láti jẹni tí ó máa tọ́jú òbí. Nínú rẹ̀ náà ni wípé kéèyàn jẹ́ tó ṣe pé ó ní ìbẹ̀rù Ọlọ́run. Ẹ̀rí, yóò ní ìbẹ̀rù Ọlọ́run pàtàkì jùlọ lásìkò tí bàbá àti ìyá bá fẹ́ kọra wọn. Ká máa rántí aburú tí ń bẹ nínú kíni o, afẹ́kọra wa, nítorí pé ọ̀tún ó pìtàn fósì, òsì náà ó pìtàn fọ́tún. Eléyìí lè padà fa sábàbí tọ́mọ ò ní padà ṣe kíni o, kò ní padà ṣe dáadáa sọ́kan nínú àwọn méjèèjì. Inú pé kó ṣe dáadáa sọ́tún kó má ṣe dáadáa sósì, àbí kó ṣe dáadáa sósì kó má ṣe dáadáa sọ́tún. Tó bá jẹ́ bẹ́ẹ̀, a gbọ́dọ̀ ronú sí o, kó má jẹ́ kí wọ́n ọgbà náà láàmú kọ́ra wa. Nínú àwọn tí máa ran ọmọ lọ́wọ́ láti jọ́ máa rè fóbi tí ó máa ṣe dáadáa sóbì, òun náà ni sọláhùl àbá, òun náà ni kí èèyàn jẹ́ ẹni re, bàbá jẹ́ ni re, ìyá jẹ́ ni re. Àwọn kan gbé kọ́ ọmọ gan lára kó rí bẹ́ẹ̀. Abẹ́lẹ́ ọba àlèkè ọlá kọ́mọ́ṣẹ́ ìdúró tí ẹnì kọ̀ọ̀kan wa o. Àwọn máa wá ọlọ́mọṣẹ́ ìbá wa yẹ wọ́n, àwa náà ọmọ ni wá fáwọn kan, ọlọ́mọṣẹ́ ìyá wa náà fáwọn òbí wa. Ij'alna barrina liwalidina, ọlọ́mọṣẹ́ ṣe wá láwọn ọmọ dáadáa, àwọn ọmọ olóríire fáwọn òbí wa méjèèjì. Ọlá títóbi ọba náà, ọlá àjẹkànṣe ọba náà. Atọ́rọ lọ́dọ̀ Ọlọ́run ọba kọ́mọ́ṣẹ́ ìṣàánú ẹnì kọ̀ọ̀kan wa, kó má fi wálẹ̀, kó má dà wá láàmú. Òun láti gbọ́ yẹn o. Ẹ̀rí, a ṣàlàyé fúnra wa nípa kíni o, báwo ni Islam ó ṣe, ojú wo ni Islam fi wo kíni o, ó fi wo títọ́ ọmọ, ó fi wo mímọ̀ ṣe dáadáa ọmọ sóbì. A gbọ́dọ̀ gbìyànjú ká bójútó. A sì sọ fúnra wa nípa àwọn ọ̀nà tó jẹ́ pé kíni o, tó jẹ́ pé a lè gbà láti fi ṣe kíni, láti fi ṣe dáadáa sáwọn òbí wa. Ọlọ́run bá lékè ọlá yóò ràn wá lọ́wọ́, yóò ṣe wá lẹ́ni ire, kò ní ṣe wá lẹ́ni ibi. Lẹ́ẹ̀kan sí, aṣàdúà fún iléeṣẹ́ wa, iléeṣẹ́ Sunna TV, tí ó jẹ́ pé òun náà lẹ́ni kọ̀ọ̀kan wa àfi ń ráǹfààní tá fi ń gbọ́rọ̀ Ọlọ́run ní gbogbo àgbáyé níbikíbi. Ọlọ́run bá lékè ọlá kó má jẹ́ kí iléeṣẹ́ náà kó jóná o. Gbogbo àwọn tá ń náwó sí iléeṣẹ́ náà tí fi ń jẹ́ iléeṣẹ́ báyìí, Ọlọ́run bá lékè ọlá kó má jẹ́ kí ìná kó tán owó ẹnì kọ̀ọ̀kan wa. Aṣàdúà fún àwọn ọ̀gá wa, olórí wa, Dr. Abdulrahim Shitu Thani, àlékún ẹ̀mí gígùn, àlékún àlàáfíà ara, kọ́lọ̀ kó má ṣe bá wa ṣe fún wọn. Kọ́lọ̀ bá lékè ọlá kó má ṣe bá dúró tì wọ́n, kó dúró ti ẹbí wọn, kó dúró ti ilé wọn, kó dúró ti àwùjọ wa. Ọlá títóbi ọba náà. Aṣàdúrà fáwọn òṣìṣẹ́, kọ́lọ̀ bá lékè ọlá kó má ṣe dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Rabbana innana amanna faghfir lana dhunubana wa kaffir anna sayyi'atina wa tawaffana ma'al abrar. Rabbana innana amanna faghfir lana dhunubana wa kaffir anna sayyi'atina wa tawaffana ma'al abrar. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله.